Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe.
Nahnu narzuquhum wa iyyakum. Pé ẹ má pa àwọn ọmọ yín mọ́, àwọn náà bá lọ́ba tí í ṣe ìjẹ́ ẹ̀mú fún yàn. Ẹ má torí yóò ṣe, ẹ má pa yóò sì kẹ́ fi máa bú àwọn ọmọbìnrin yín mọ́lẹ̀ lóye. Ló fi jẹ́ pé gbogbo ọmọbìnrin tẹ́lẹ̀, wọ́n máa ń bò wọ́n mọ́lẹ̀ lóye tí wọ́n bá ṣe bí wọn ni wọ́n pa wọ́n lóye ni. Ìsìláàmù tánàbí Muhammad sọ̀sọ́lọ́ tó mú dé ló pọ̀ fún wọn bí ẹ má pa ọmọbìnrin lóye mọ́, ẹ má pa yóò sì mọ́. Àwọn ọlọ́ọ̀bá là á ṣe ìjẹ́ ẹ̀mú fẹ́dà, àwọn ọlọ́ọ̀bá làbẹ́dà gbọ́ bùkátà rẹ̀. Tí ò bá tó bá jẹ́ pé ìsìláàmù ànábì ò mú ìsìláàmù wá ni, ìwọ tó ń sọ̀rọ̀ gan, bóyá ìyá tó bí ẹgan, bóyá wọn ò bá ti bọ̀ àwọn náà mọ́lẹ̀ lóye. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ànábì ló gba gbogbo ọmọbìnrin lọ́wọ́ ọkú tòró ló mú ìsìláàmù wá. Gbogbo ọmọbìnrin tẹ́ bá ti bí wọn tẹ́lẹ̀, ẹ lọ kàtàn, wọ́n bò wọn mọ́lẹ̀ lóye ni. Ọlọ́lọ́lọ́ fi sọ pé wala taqtulu awladakum, ẹ má pa àwọn ọmọ yín mọ́. Ó jẹ́ nǹkan àkọ́kọ́ tí ànábì wa Muhammad sọ̀sọ́lọ́ tó ṣe.
Nísùúrù. Àwọn èèyàn ń dọwọ́ bojú. Sùfàyò ni wọn. Sùfàyò, ṣé mo parọ́ sí? Ṣe pé sùfàyò ni wọn? Nígbà tí ìṣẹ́ ń ṣẹ́ wọn nígbà yẹn, tó má ti bímọ obìnrin, wọ́n máa ń bò mọ́lẹ̀ ni. Ṣé mo sọ fún yín pé ọ̀dọ̀ wa náà ti wá ń gba treatment? Tó má ti bímọ obìnrin, wọ́n máa ń bò mọ́lẹ̀ láàyè ni. Ànábì ló wá dé, ló ní kó má bo ọmọbìnrin mọ́lẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣọ́kùnrin méjì ló bá nàbì? Ẹ lọ wo fún fídíò wà lórí péèjì mi, Yorùbáwùyí. Ibi mo sọ fún yín pé sùfàyò ni wọ́n. Sùfàyò, can you imagine? Can you? Eléyìí náà sì á padà kí ọmọ, á padà kí obìnrin kan mọ́lẹ̀ o, tó máa fún lóyún o, á padà bímọ o. Irú ọmọ wo ló máa bí? Irú ọmọ wo ló máa bí tó bá bímọ? Queen ní ṣe ní Saudi àbí? Ó dẹ̀ pé Saudi náà ti máa ń ṣe. Tó bá ti bí ọmọbìnrin báyìí, tó bá ti yọ níbi fúrò báyìí, wọ́n á dẹ̀ rí bọlẹ̀. Ọláyìí la bí ìyá mi tó fún mi ní ẹrùn kíní, ẹ ṣé mo dúpẹ́, wọ́n yá máa lọ sókè o. Wọ́n á dẹ̀ rí bọlẹ̀. Gbogbo obìnrin tó bá ti bẹ̀, wọ́n rí wọn bọlẹ̀ lóye ni. Ṣe pọ́n gọ̀ gọ̀? Ó ní máa ń ṣe ṣó inú òkè ń bínú sí. Tí má bínú díẹ̀, tí má bínú díẹ̀, má tún padà. Tí má bínú díẹ̀, má tún padà, because mo mọ̀ pé sùfà yóò ní wọ́n gọ̀ gan, wọ́n gọ̀. You know when Tinubu want to become president of Nigeria, Tinubu is a smart man. I will say this and I will continue saying it. Ó pe àwọn gọ́líbù yìí. Peter Obi ń sìn, ó ti lọlẹ̀ kínní àwẹ̀ láti ẹ̀ pé Peter Obi ó lọlẹ̀ Haúsá, ó lọ wé láwàní, òun náà lọ bá wọn gbàwẹ̀ last year. Kí ni Peter Obi ń try àti sọ fún yín? Ó ti di Obi dín ní. Kí ni Peter Obi ń try àti sọ fún yín? Wọ́n mọ̀ pé tó bá ti gbé kinní yẹn sórí, tó bá ní kán lọ pàyà wọn, wọ́n ti gé tí wọn lọ, wọn ò gbọ́n pa gọ̀ǹgọ̀ṣú ni wọ́n. Imagine kọ́tẹ́yàn kan sọ lẹ́nu. Wọ́n máa ti bí obìnrin, wọ́n máa rí mọ́lẹ̀ ni. Tó bá ti bí obìnrin, wọ́n máa rí mọ́lẹ̀ ni. Èmi ò mọ̀ ọ́. Ok, question àmúrelé. Wọ́n béèrè ní comment section, wọ́n tó bá ti bímọ obìnrin, wọ́n máa rí mọ́lẹ̀. Ẹni tó wọ́n béèrè question kan ní comment section, wọ́n ní ta ló ń bí àwọn ọmọ obìnrin tí wọ́n rí mọ́lẹ̀? Wàláì, àwọn fans Yorùbáwùyí, they are so intelligent. Àwọn obìnrin tí wọ́n rì mọ́lẹ̀ yẹn, ta ló ń bí àwọn ọmọbìnrin yẹn? Ṣọkùnrin? Wàláì, ẹ lè pa mí o. Wàláì, ẹ lè pa mí. Comment section, iṣẹ́ àmúrelé nìyẹn. Ẹ bá wa kọ sí comment section, ta ló ń bí àwọn ọmọ obìnrin tí wọ́n rì mọ́lẹ̀?
Assignment. Sheikh Jamiu ó ti, you see all these small small boy calling themselves sheikh sheikh because wọn ò lè ṣiṣẹ́. Bunch of lazy people. Any small thing báyìí, wọ́n ti di sheikh. Tùwájẹ èrí tó bá fi mọ̀ pé wọ́n, any small thing báyìí, wọ́n ti di sheikh. N fẹ́ wo Sheikh Jamiu, Sheikh Jamiu, any small thing. Ah, ẹ wo sheikh, sheikh. Ah, nàkúmùláì àkàrà ọmọ kékeré, ọmọ kékeré ọlọ́dún síwájú ilé onílé lọ ya fọ́tò. Sheikh, sheikh, ah, nàkúmùláì bàbá àkàrà mọ́kàláwù bàbá dùndú mọ́kàláwù bàbá sheikh. Èmi ti fọ́ ojú sheikh, sheikh, eh? Sheikh Jamiu, anakumulayi bàbá òjò Fúlàní, Fúlàní lélẹ̀. Eléyìí ń ṣe Yorùbá. No, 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 eléyìí ń ṣe Yorùbá. Ṣé lè jọ Yorùbá lójú yín? Ẹ ò ẹ pé ọmọ Fúlàní ni, ọmọ Fúlàní, ọmọ Fúlàní, ọmọ Fúlàní. Sheikh Jamiu, ọmọ àlè. Àwọn yòó níyà tó máa wá, tó máa lọ ṣiṣẹ́ láti Monday di Saturday, Sunday wọn ni kí wọ́n sàṣàlátù. Ẹ tún gbowó lọ́wọ́ wọn, ẹ tún rún wọn lóko. Àwọn ìyàwó oníyàwó ẹgbẹ́ ọmọ abẹ́gbẹ́ yẹ ẹ̀sùn wọn láìkì kíní yẹn. Ọmọ kékeré àtàrúgbó náà máa ń sá, ọmọ aláìkan máa ń rún. Ọmọ Fúlàní, ọmọ àlè játijàti, orí ìyẹ́ ẹ̀ ò pé. Mo tẹ̀ bọ́ ọmọ, mo tẹ̀ bẹ́yàn kan, mo bẹ́yàn kan tó tiẹ̀ ṣe díẹ̀ ni. Orí ìyá ẹ̀, orí ìyá ẹ̀ ò pé. Go and work, kó sì dànù. Olóhùn ṣéèkì ebi Tinubu, ọmọ olódòdẹ, ó ti sọdọ̀ òde dodo orin máa fọ orí ẹni Tinubu bá tùhálẹ̀ àkọ́bí ọmọ olódòdẹ, ó ti sọdọ̀ odò orin orí yín báyìí gbọ́n gbọ́n gbọ́n. Báyà láwà níyẹn ò ní lè wé mọ́. Ebi apẹ́ ọrùn ẹ tó ọrùn ẹ á tí ní báyìí, kò ní lè gbé láwà ní orí ẹ fún ẹ ló máa jú láwà nílẹ̀. Scammer ni wọ́n. Ebi á fọ́ ojú ìyá láyé ẹ ló ń bá ẹ ṣeré. Ẹ jẹ́ máa lọ. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. I love you. God bless you. Think Yoruba first. If you are a Muslim, please be a good and tolerant Muslim. Be a Muslim that will tolerate people. Be a Muslim that will defend Yoruba land. Be a Muslim that will think Yoruba first. Be a Muslim that will know before your religion, you are Yoruba. Mi sọ àwọn tí wọ́n fi tán yọ pọ́nrán nídìí màálù tán fi dóyà wọn o. If you are typical Yoruba, tó jẹ́ ọmọ Yorùbá àtàtà, before anything, just think Yoruba first. Báwo ni ilẹ̀ bàbá wa ò ṣe ní bàjẹ́? Báwo ni àwọn ọmọ báwo ṣe ń pariwo ebi ń pa wá o, ebi ń pa wá? Ọmọ Ìgbò mélòó ló ń pariwo ebi ń pa òun? They defend their land. They stand their ground. All hail Biafra. They stand their ground and defend their land. Despite gbogbo tí Buhari fojú wọn kàn, wọ́n sì dúró, wọ́n sì ń defend ilẹ̀ wọn. Buhari tí ó ti border ilẹ̀ Yorùbá, ó sì ti ilẹ̀ Haúsá sílẹ̀. Tinubu campaign, ó lò máa bẹ̀rẹ̀ níbi tí Buhari stop sí. So mo sọ pé Tinubu ò ní wọná because he told you everything tó ń ṣẹlẹ̀ nísìnyí. Even Tinubu tó jẹ́ ọmọ wa nílẹ̀ Yorùbá, ó dé power, Tinubu ò lè ṣí border ilẹ̀ Yorùbá. And you think Tinubu ló ń control Nigeria? Tinubu ò lè ṣí ordinary border ilẹ̀ Yorùbá tí ebi ò fi ní pa ìwọ Sheikh Jamiu tó wáyé pé mo Yorùbá ni ẹ́, ìwọ àlìfúnṣúṣù àbí kílẹ̀ pé ó kọ ara yín, tí ebi ò fi ní pa yín. Tinubu cannot open the border. Látàyè Buhari, Buhari ṣí border kalẹ̀ nílẹ̀ Haúsá. Kí làwa ṣe tó ti border wá nílẹ̀ Yorùbá? And up to date, Tinubu ò lè ṣí border because ó láti gba permission lọ́wọ́ àwọn tó jẹ́ Gàmbàrí. Ṣé kóun ṣí má ṣí wọn bí ẹrẹ kó ṣí ó lè bí ṣe ń pa yín. Niger, lọ sí Niger State. Niger State Governor Ahmad kí ló kọ máa yìí came on live show lórí tẹlifíṣàn. Ó wá sọ wípé oko táwọn ń gbìn nílùú òun, ó ní any trailer tó bá wá sílùú òun wá ra oko, tó wá ra nǹkan jíjẹ, ó ní kí wọ́n já gbogbo nǹkan tó wà nínú ẹ̀. I will go now. Kán já gbogbo nǹkan tó bá wà nínú ẹ̀ káwọn aráàlú òun jẹ. Ó wọlé, ó dá oko, ó kó tractor wọlé, ó láwọn bandit kúrò nílùú ẹ̀. Ó ní tó bá ta rice nílùú òun, tó bá ta rice ní Nàìjíríà ní 1,000 naira kóńgò. Ó ní 50% ní àwọn ìlú mọ́ máa san. So definitely, tó bá ra rice ní ₦1,000 nílẹ̀ Yorùbá, no, 800 náà ń ta nílẹ̀ Haúsá, because ó máa yá price yẹn yàtọ̀ síra wọn. But àwọn ọmọ Niger, wọ́n ra rice tí wọ́n ní 400. Wọ́n ra rice tí wọ́n ní 400, ìwọ rà ní 1,000. The same minimum wage, 70,000. Ó ní káwọn tó ń ó ní kó bẹ̀rẹ̀ pẹ̀lú 80,000 now. And he came out 3 days ago, ó ní ₦1 million lòun sì ń lọ fún minimum wage nílùú. Báwo, how come tó ń ṣe fẹ́ san ₦1 million fún minimum wage nílùú ẹ̀ ní Niger State? Bàbá tiẹ̀ wà bí ó ń gba 70,000, 70,000 yẹn gan kò tí ì rí gbà. So definitely, ebi ṣé Niger State ò sí lára Nàìjíríà? Ó bọ́ ta, ó ní ògbọ́dọ̀ ta oúnjẹ fún anybody táyọ̀ lóhùn. Ó táwọn bá jẹ, táwọn bá wá yó tán, òye tó bá wá kú o, àwọn máa wá gbé jáde. Òun ló wà ń charge ẹ̀. Ó move 1,000 trailer ní ojoojúmọ́, 1,000 trailer of grain, of rice. Táwọn olùmọ̀ bá jẹ tó ń bá yó tán, ó ní ẹni trailer tó bá wọ̀ lóhùn wá ara ń jẹ, àwọn á dá trailer yẹn dúró, àwọn á sì sí, àwọn á dẹ̀ jẹ oúnjẹ inú ẹ̀, kò lè sí tó máa ṣẹlẹ̀. Tó bá sọ online, kò sọ pé mùsùlùmí, àwọn tó bá jẹ́ mùsùlùmí láti ilẹ̀ Yorùbá, ẹ tá ń jẹ fún wọn. Kò sọ bẹ́ẹ̀ o. Àbó sọ bẹ́ẹ̀ fún yín? Kò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mọ̀ pé Sùfàyò lẹ́yìn mùsùlùmí ilẹ̀ Yorùbá, Sùfàyò níyìn. Òun think Niger State first. Ibi tó gọ̀ sí nìyẹn o. Kò mọ̀ ẹ́ rí. Ọba kírun kórí ẹ̀ kí kókó dúdú orí ẹ̀ kó tó kínní. Niger State governor, kudos to him. Kò mọ̀ ẹ́. Orí ẹbí ọmọ ẹranko, orí ẹbí infidel, orí ẹbí aláìnílàákàyè, orí ẹbí nítorí ẹ ò pé bẹ́ẹ̀, nítorí ẹ ti yí, torí ẹ ti sọnù bí afọ́fun gbému aṣíyèrè wèrè èèyàn. Bẹ́ẹ̀ Niger State governor ṣe rí ẹ. He think Niger State first, Niger State first. Ó ní 1 million lòun sì ń lọ fún minimum wage nílùú. Ǹjẹ́ onítàbá tí fáwọn ìlú ní 1 million pé ẹ̀ ń tẹ́wà ní mùsùlùmí tó wà nílẹ̀ Yorùbá, káwọn fún yín 200,000? Ǹjẹ́ ó sọ bẹ́ẹ̀? Kò sọ bẹ́ẹ̀. So why not thinking Yorùbá first? Sórí ẹ ti yí ni? So ò ń ṣí eré ni? Why do you believe pé o máa jọ́ ọmọ Yorùbá and you be thinking ẹ̀sìn first? Ṣé wọ́n ṣépè fún ẹni? Ṣáyé ń ṣe ẹni? Why will you think ẹ̀sìn first? Why not Yorùbá first? O think nípa ẹ̀mí ẹ̀, o think bóyá máa gbáyé, you are thinking bóyá máa lọ sọ́run. Ṣó ń ṣí eré ni? Think how you will spend this ayé tá wà yìí. Báwo ló ṣe máa enjoy ayé yìí first? Báwo ló ṣe máa lè travel from one place to another? Báwo ni bàbá ẹ̀, ìyá ẹ̀ ṣe máa lè lọ sóko? Báwo ni wọ́n fẹ́ ṣe máa lè dá oko, tí wàá dá oko, tí wàá enjoy oko tó dá, tí wàá dá oko tẹ́nìkan ò ní wá kó wá kẹ́ran jẹ́, tí wàá lè move freely?
Tí Fúlàní bá ka mọ́ oko, wọ́n máa bá a sùn kó tó pa o.
Tí wàá lè move freely, tí wàá lè ṣó, wàá lè gbóúnjẹ ìyàwó ẹ̀ tó padà sóko pẹ̀lú ẹ̀ nísìnyí, tó máa mú ìyàwó ẹ̀, wọ́n á kọ́kọ́ rún ìyàwó ẹ̀, wọ́n á rún, wọ́n á rún, wọ́n á rún, wọ́n á rún, wọ́n á tún jíwọ́ náà gbé lọ. Wọ́n wá béèrè owó lọ́wọ́ ẹ̀ pé ẹ̀kẹ́ mú owó wá. Why not think ilẹ̀ Yorùbá first in anything? Whatever your religion, think ilẹ̀ Yorùbá first. Báwo la ṣe máa wà save? Imagine báwo ni wọ́n ti border kan sí border kan lẹ́kalẹ̀. Wọ́n ní àràmù ní ọtí mímu nílẹ̀ Haúsá. Wọ́n mú ọ́n ṣe ọtí níbi bíi tó máa wá ṣe ọtí níbi bíi 70% tó máa ẹni àwọn Haúsá tó pé àwọn ò jẹ ẹ̀hún ẹlẹ́dẹ̀, wọ́n ní àràmù ni. Ṣùgbọ́n àwọn àtàwọn nílẹ̀ Yorùbá, a mú àṣẹ ẹlẹ́dẹ̀ àtẹ̀bàtì. Wọ́n wá ní àwọn tó pàwọ̀ fẹ́ jẹ ẹlẹ́dẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fún àwọn ní omi ọbẹ̀ ẹlẹ́dẹ̀. Tó bá dẹ̀ ẹ bá wa fi bí igi, ẹ lè fi gímú yẹn sí mi ìfẹ́ jẹ ẹlẹ́dẹ̀ bẹ́ẹ̀, ẹ fún mi ní igi. Ó dẹ̀ pé pọ̀nmọ́ ló wà ní gímú ẹ̀, ẹ fún mi ní pọ̀nmọ́ pẹ̀lú omi ọbẹ̀ kí n fi jẹ̀bà. Can you imagine? Ṣé yẹn make sense sí ẹ? Wọ́n yìí mọtí. Kí ni yẹn ni Tinubu ṣe ń ṣe? Ó ní tax reform. Tó bá ti ń ṣe nǹkan, tó bá ti ń produce nǹkan, ibẹ̀ yẹn ni kí wọ́n ti máa lo tax wọn náà. Àwọn Haúsá bọ́tà wọn làwọn ò gbà. We must continue the way Buhari put it. Ká mú gógóró ńlẹ̀ Yorùbá, ká ṣe party, ká ṣe oríṣiríṣi. Gbogbo ọ̀nà wa, ilẹ̀ Yorùbá náà ti ń ṣe everything. Ká wá gba owó ní ilẹ̀ Yorùbá, kó wá mú tax ẹ̀, kó wá kó 70% lọ sílẹ̀ Haúsá. Àwọn làwọn ò mọtí, wọn làwọn ò fẹ́ mọtí nílùú àwọn.
Wọ́n láwọn ò fẹ́ ọtí, pé ọtí ò dáa, rámù ni. Wọ́n wá ń jà sí tax ọtí. O ò jẹlẹ́dẹ̀, ṣùgbọ́n ní kò fún ẹ ní gimú ẹ̀ torí pọ̀ mọ́ ni kò fi jẹ̀bà. Torí ẹ̀ pé ṣá, wèrè tó ń jà sẹ́sìn ṣó lálàáfíà ṣá, ṣó o fọwọ́ kan rẹ̀, ṣó o máa gbóná? Ṣó o máa gbóná? Ṣé kò rẹ̀? Ṣó lálàáfíà? Why are you thinking ẹ̀sìn first? Why not think Yorùbá first? Àwọn fẹ́ gbowó owó ọtí, wọ́n dúró ti Tinubu lọ́rùn sí, wọ́n láwọn ò gbà, wọ́n láwọn ò gbà. 70% àbí 80% yẹn wọ́n dọ̀ máa wá sí Haúsá ni, àwọn ò dẹ̀ mutí. And you are ọmọ ẹ̀yà wa, àwọn múfútì yẹn ń tàn yín ni. Àwọn ọmọ ìyá wa ní Haúsá, wọ́n ń tàn yín ni, wọ́n ń tàn yín ni. Anywhere bẹ̀lẹ́ face ni, bẹ̀lẹ́ infrastructure ni wọ́n tó máa tì bẹnu tí wọ́n ni wọ́n wá. Ebi ò bá lu ẹ̀yìn pa. Have you seen Mufuti come out láti sọ fún, láti sọ pé bàbá Tinubu, ẹ bá wa ṣí border? Sórí Tinubu orí Mufuti kó bọ̀tà ni kò ní sọ, because the more tẹ̀bí bá pa ẹ̀yìn, tẹ̀bí bá fọ́ ojú yín, the more táwọn máa ṣe fídíò tó máa ti fún yín ìdíríkà rice kọ̀ọ̀kan, wọ́n á ṣe fídíò, wọ́n á send ẹ̀ sí tó máa send ẹ̀ sí tí yín bá ta, wọ́n ti gbégbá ọṣẹ lé yín lórí nìyẹn, wọ́n fẹ̀yìn gbowó ni. Why not think Yorùbá first? Why not think Yorùbá first? Ẹni aṣíwájú ẹ̀sìn tí ò bá bọ́ta wípé bàbá Tinubu, ẹ bá wa ṣí border, àwọn aṣíwájú yín wọ́n ti lówó, tó bá tẹ pé ní 1.5 wọ́n lè rà. If any aṣíwájú cannot come out and speak on your behalf pé Tinubu ṣí border, ebi ń pa àwọn èèyàn, bàbá Tinubu, ẹ bá wa ṣí border lẹ̀ Yorùbá, ẹ ṣe ní tilẹ̀ Haúsá, tilẹ̀ ẹ ti tilẹ̀ Yorùbá, ẹ bá wa ṣí border lẹ̀ Yorùbá, and you are still following that aṣíwájú, wèrè ń ṣí ẹ ni. I am not here to beg you o. Ah, Ọlọ́run mọ̀, wọn má ṣe mí lọ́kùnrin tó máa ṣe wáàsí ni, tí má jọ́kùnrin tó máa ṣe wáàsí mi ní lérò lẹ́yìn tó máa fún ẹ lépè. Mi fẹ́ sùgọ́mù gọ̀ǹgọ̀ṣú lórí page mi. Tó bá ti follow me, unfollow me. If you have been following me and you are gọ̀ǹgọ̀ṣú, you are sùgọ́mù, you are òpònú, just unfollow me straight. Mo ní ìdọ̀bọ̀ Yorùbá tó wá ní làákàyè ní kó follow me. Ó ti bèrè lọ́wọ́ ara ẹ̀ ní ó bí rẹ̀ náà, torí pọ́ dẹ̀ ní ẹ́ ó bí rẹ̀. Àwọn tó lọ fún ọ ní 90 billion kó fi subsidize hajj, àwọn tó lọ sí hajj nílẹ̀ Yorùbá, ó ṣáà gbọ́, ó wà lórí péjì mi tó bá tí rí. Bàbá yẹn nígbà táwọn dọ̀hùn, ó ní kúlíkúlí làwọn táwọn jẹ́ Yorùbá ń jẹ, kúlíkúlí àti gàrí. Àwọn ilẹ̀ Haúsá náà kówó yẹn fún. Nígbà táwọn dọ̀hùn, èdè wọn sọ pé wọ́n ń sọ. Táwọn dé hajj tẹpẹ̀ nílẹ̀ mímọ́, hajj tẹpẹ̀ nílẹ̀ mímọ́, gbà tó dọ̀hùn, èdè wọn sọ pé wọ́n ń sọ? Wọ́n láwùsá ni wọ́n ń sọ. Òkúkú bò. Commissioner of kí lórúkọ ẹ̀yìn ló sọ, Tondo State, ó sọ gbogbo ẹ̀, wà lórí kíní, ó wà lórí TikTok, wà lórí Facebook, wà lórí YouTube. Tí n bá tún lọ wà, máa tún gbé jáde fún yín. Ó láwùsá ni wọ́n sọ, wọ́n sàláyìn wọn ni kúlíkúlí àti gàrí ní àwọn Yorùbá lọ mú 90 billion. Ó láwọn ò gba Haúsá, wọ́n ní general language nìyẹn. Ṣùgbọ́n tó lè jẹun sí, you must gbọ́ Haúsá, you must be able to speak Haúsá. Wèrè ń ṣe ẹ́ ni. Àwọn wo ló ń bẹ̀ kó follow òun lórí kí ẹ follow? Tó bá fọ́ follow mi, èpè ló máa pa ẹ́. Ṣó ń ṣi èrè ni? Àwọn nọ́mbà yín ṣeré. I only want reasonable people on my page. Wọ́n tó bá lọ́pọlọ, má tẹ̀lé mi. Tó bá lọ́pọlọ, tètè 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 kọ́kọ́ ṣí dànù, kọ́kọ́ wèrè sọnù. Máa wọ ẹ̀mí pé bí kí mú pankẹ́rẹ́, kí n kó ní pankẹ́rẹ́ lórí. Ṣáà ń ṣi èrè ni. Think Yorùbá first, Yorùbá land first. Ilẹ̀ Yorùbá lákọ̀ọ́kọ́. Anything you want to do, ilẹ̀ Yorùbá must be your priority. Àwa ń ta ọtí níbi bíi, wọ́n ń fi tax lọ túnlẹ̀ Haúsá ṣe. Wọ́n make ilẹ̀ tí wọn ungovernable fúnra wọn. Wọ́n dá àwọn boko sílẹ̀ wọn tí wọ́n terrorize sílẹ̀ wọn. Àwọn èèyàn lè lọ dá, wọn lè lọ dá company kalẹ̀ sílùú wọn. They made that company ò ṣe dá sílùú wọn. Àwa tápá Yorùbá nation, sọ́dà rí ẹmọ Ìgbòho òòṣà, òun náà ń bọ̀ ta Yorùbá nation. Àwọn ọmọ ń bọ̀ ta, àwọn Yorùbá nation, wọ́n pọ̀lẹ́ tó sì dilẹ̀ Yorùbá múdè ní. Ẹ bá ka tọ́ra wa, àwọn ni wọ́n ń bọ̀ ta. Àwọn Gàbàrí yẹn náà rí tó máa wọlé, tó máa jáde ńgbà mí, àwọn máa tẹ̀lé wọn wọlé pé ẹ ṣí eré ní ìyá yín náà. Ilẹ̀ Yorùbá náà máa ń fèsì ara wọn. Ilẹ̀ Yorùbá, àwọn èèyàn lè dá àwọn tó gba àwọn tó ti sá lọ sí, àwọn díẹ̀ díẹ̀ tó ń kù. Ilẹ̀ Yorùbá náà ń dá oko, náà ń dá company sí. Àwọn jẹ́ kí ìlú tiwọn ó wà less, ó wà kí ìlú tiwọn wà less productive because of wèrè tó ń ṣẹlẹ̀ nílùú wọn. Àwa ń protect ilẹ̀ wa díẹ̀díẹ̀ tí mò ń sọ inú ara protection ilẹ̀ wa ni.
But they want us to work here and give them 70%. We have been giving them 70%. They want it to continue. Ó dẹ̀ sọ pé ọmọ ìyá mi, àwọn ìyá ọmọ ìyá wa nílẹ̀ Haúsá, àwọn ìyá wa nílẹ̀ Haúsá, àwọn ìyá wa nílẹ̀ Haúsá. Wèrè ń ṣàwọn tó bí ẹni. Ta ló bí ẹ tí òjò dodo fún ẹ? Ta ló bí ẹ tí òjò ìdodo ẹ? Kó mọ kó ṣí kó lórí péjì mi, kó kórí burúkú náà lórí péjì, kó fọ́nà mi kíá. Mi ìfẹ́ ọmọ tí wọ́n bá jó dodo fún lórí péjì mi. Lọ sí Gombe, ọmọ ọdún 12 tó jí fóònù wà lórí péjì mi, wọ́n gé ọwọ́ ẹ̀ méjèèjì. Ọmọ ọdún 12 wọn ló jí fóònù, wọ́n gé ọwọ́ ẹ̀ méjèèjì. Tó torí Ọlọ́run, ọwọ́ ẹ̀ méjèèjì tán gé yẹn, bó ló máa padà end up sí? Kì í ṣe ilẹ̀ Yorùbá ni. Àwọn wá ṣe àṣírí ààbò bá bí à ńlá, aláṣùbàmù bá bí à ńlá, ọ̀gẹ̀rẹ̀ bá bí ẹ̀mí pàdé àgbà kan bá bí à ńlá, ẹ̀gẹ̀rẹ̀ bá bí à ńlá. Wọ́n ń gé àwọn ọmọ wọn lọ́wọ́ tó pé wọ́n jí fóònù. Wọ́n ń gé àwọn ọmọ wọn lọ́wọ́ tó pé wọ́n jí iṣu. Wọ́n ń gé àwọn lọ́wọ́ tó pé wọ́n jí grain. And they will send them down to ilẹ̀ Yorùbá. Máa wá ṣe àṣírí ààbò bá bí à ńlá. So àwọn tí wọn ò ní lè ṣiṣẹ́, wọ́n ti gé ọwọ́ wọn tán, àwa máa wá ṣiṣẹ́ níbí. Àwa máa ṣiṣẹ́ ní beauty company. Àwa la máa ṣiṣẹ́ ní kinní kan company. Wọ́n wá kówó yẹn 70%, wọ́n wá kó lọ sílẹ̀ Haúsá. If you like, talk say I dey support Tinubu, orí ẹ̀ fẹ́ burú ni. If you like, sọ pé Tinubu ló ń ṣiṣẹ́ fún, orí ẹ̀ ò fẹ́ ya wèrè ni. Èmi ò kí ń ṣèyàn tó máa ń bẹ̀yàn o. Èmi ò ṣèyàn tó máa ń bẹ̀yàn. Mi ò ṣèyàn tó máa ń bẹ̀yàn. So wọ́n gé ọwọ́ àwọn ọmọ tí wọ́n ń sìn. Àwọn ọmọ tí wọ́n ti di púpúpúpú, wọ́n ti gé ọwọ́ wọn. Àwọn òní lè ṣe máa ṣàṣírí ààbò lọ́dọ̀ tiwa. Then a tún wá ṣiṣẹ́, wọ́n wá mú owó yẹn, 70% tax, wọ́n wá kó lọ sílẹ̀ Haúsá. Ìpè ló máa pa ẹ́ tó bá sì ń torí ẹ̀sìn sórí burúkú lórí péjì mi. Ẹ ṣé, mo dúpẹ́ ní ẹ̀ṣẹ́ ọlọ́kà, ẹ ṣé gbẹ̀yìn tẹ́ jẹ́, ẹ kó àìbínú, ẹ má bínú. Tinubu bá ti ń bí mi bẹ́ẹ̀ yẹn, mo máa ń sọ̀rọ̀, mo máa jáde tán ni. Please think Yorùbá first. Ọlọ́run àdúró tiwa o, Ọlọ́run àdúró tẹ̀yìn náà. Gbogbo ẹ̀yin customer mi, ẹ̀yin Sufiano, see you on my next show. Ẹ̀tẹ̀jẹ̀ ọmọ Yorùbá tó ní làákàyè náà, see you on my next show. Please let us be enlightening all these people. Eléyìí ní ọdún tó ń bọ̀ máa lọ sí hajj. Ọ̀dẹ̀ ní ẹ kó sì lọ́jọ́. Ẹ ká máa enlighten àwọn people yìí, wọn ò gbọ́n ni. Mo mọ̀ pé, thank you. Mo mọ̀ pé wọ́n bá tán wò yìí, wọ́n bá tán wò yìí, ọkàn wọn máa balẹ̀, wọ́n máa mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ìlú wa ni. God bless you. I love you. Do you love me? If you love me, share this video, send it to your friends and family. Oh, dàbọ̀. If you have not followed me, just follow me. If you have not subscribed, please subscribe to my YouTube channel o. Yorùbáwùyí náà ni mò ń jẹ́. Follow me on TikTok. Ẹnìkan wà lórí TikTok yẹn, ó kàn bá mi tap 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 ni. God bless you. Àtẹ̀yìntẹ̀ tap, God bless. Àtẹ̀yìntẹ̀ tap náà, God bless you. Ẹ kóra yín lọ. Sheikh Jamiu, mi fẹ́ sọ, time ti lọ. Only there is nothing wrong in dividing. That has nothing to do with our religion. That will be my next topic. Ọlọ́run jẹ́ kí n ráyè. Ọlọ́run jẹ́ kí n ráyè. Sheikh Jamiu, I wish I could get your comments. That's your comment, and I will treat it maybe today, maybe tonight, or tomorrow, or tomorrow, anytime tí bá ráyè, because mo máa lọ síbi iṣẹ́ lálẹ́. Ọmọ pé ọmọ ọ̀dọ̀ ni mo ń ṣe níbi bíi, mo máa lọ sùn. So please put your comment in the comment section. Mo máa ka àwọn comment yẹn, àwọn máa treat ẹ̀ díẹ̀ díẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá mi kọ comment yìí sí comment section. Ẹ̀yin á Fúlàní, á Yorùbá náà, ẹ kọ comment yìí sí comment section. Why tó ṣe fẹ́ Yorùbá nation? Kọ sí comment section. Why tí wọ́n fẹ́ Yorùbá nation? Kọ sí comment section. I want to see it. Let's see. Ẹ ká jọ dialogue pàpẹ́, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Why you should not think Yorùbá first? Ó yẹ pé you have to think about religion. Religion will not feed you. Religion ò ní fóúnjẹ sí ẹ lẹ́nu. Religion kò ní fi ata sí ẹ lẹ́nu. Ilẹ̀ ló máa fi oúnjẹ àtata sí ẹ lẹ́nu. Màmá Èjìmá, tí ò bá pè mí, tí n bá gbá ẹ mú. Màmá Èjìmá Entertainment TV, bá mi follow Màmá Èjìmá Entertainment TV. Tí ò bá pè mí, tí n bá mú ẹ sọ́wọ́, máa wo n tá àfa ò lè ṣe fún ẹni máa ṣe fún ẹ. Ìyàwó àfa, mo rí bóyá máa ń dọpẹ láàmú lórí kíní tó ń ṣe lórí content ẹ, fi máa yẹn lọ́rùn lẹ̀. Màmá Èjìmá, please help me follow Màmá Èjìmá Entertainment TV. There's one ọmọ Igbo náà, mi ìrántí orúkọ ẹ̀. Please help me follow that one too. But please, ẹ jẹ́ follow to follow. If you are entertaining people, follow people on my page. Ẹ follow ara yín.
Follow ara yín, ẹ wọ 10,000 k, 20,000 k, kí Facebook máa fún yín lówó. Please, we have to think Yorùbá first. I am thinking about you guys. I have my family, my husband, my ọmọ, my everything. I have them here. I don't supposed to be doing this. Mo ṣe máa lọ síbi iṣẹ́ lálẹ́, but I will still come out and say, ah, blah, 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 because I am thinking about you. I love you. I love you guys, despite in respect of any ẹ̀sìn tó ń ṣe. I love you. Think Yorùbá first, please. It's not about ẹ̀sìn. Wọ́n kàn fi àwọn kàn fẹ̀sìn ẹ̀sìn kó wa lómi ọbẹ̀ ni. Why to my hate Christian? Why to my hate Muslim? Why to my hate oníṣẹ̀ṣe? Tẹ̀lẹ̀jọ́ mọ̀ ọ̀yá. It's not about ẹ̀sìn, please. I love you. See you on my next show. Why kì í máa rojọ́ lọ? Pè mí, pè mí, máa kọ́ ti show yín sí. Pè mí 5 minutes. Ọ̀rẹ́ ẹ̀sìn bá mú ẹ. Má fẹ́ lu ẹ̀ṣẹ̀ léṣe. Ìyàwó níyàwó mo fẹ́ náà. Call me, please. Thank ẹ ṣé gan. Ó ti tó, ó dàbọ̀. Ẹ gbà mí. Kí ni ó máa kọ́ tí o? Àti débi táwọn máa gbé. Mo ti débi tí mo máa sun o. Kí ni ò kọ́?